Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Nǹkan tèmi máa ń ṣe lórí social media, òun náà ni pé mo máa ń sọ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ má jẹ́ ká gbàgbé àṣà ìbílẹ̀ wa. Èmi ò sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣà ni mò ń sọ. Ìwọ tó jẹ́ Muslim, mi ò ní o má ṣe Muslim ẹ mọ́. Ìwọ tó jẹ́ Christian, mi ò ní o má ṣe Christian ẹ. Ìwọ tó sì jẹ́ ẹlẹ́sìn àbáláyé, mi ò ní o má ṣe ẹ̀sìn àbáláyé mọ́. Ọ̀rọ̀ àṣà tó pa gbogbo ọmọ Yorùbá papọ̀, òun ni mò ń sọ. Nítorí àṣà Yorùbá yìí la wá ṣe gbé ẹgbẹ́ kan kalẹ̀. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ tó ń gbé àṣà ìbílẹ̀ Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tí mò ń sọ yìí kì í ṣe ẹgbẹ́ òkùnkùn, bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe ẹgbẹ́ awo, kì í ṣe ẹgbẹ́ ìmùlẹ̀, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹgbẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀. Ẹgbẹ́ ọmọ Yorùbá ni, tó ṣe pé gbogbo ọmọ Yorùbá ló lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Kí wá ni à ń ṣe nínú ẹgbẹ́ náà? Òun náà ni pé à ń gbé àṣà ìbílẹ̀ Yorùbá lárugẹ. À ń kọ́ra wa ní àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan àṣà ìbílẹ̀ Yorùbá tí ò la ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Kí wá ni àǹfààní téèyàn máa jẹ téèyàn bá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà? Àǹfààní téèyàn máa jẹ ó pọ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù nínú àǹfààní téèyàn máa jẹ, òun náà ni pé èèyàn máa mọ àwọn nǹkan tí wọ́n lè lo ewé àtegbò fún, pàápàá jùlọ láti tán àwọn ìṣòro tá à ń kojú láyé ìsìn tí àwọn òògùn òyìnbó tí ò lè wò. Ara àǹfààní tó wà nínú ẹgbẹ́ náà, òun náà ni pé tó bá ṣe pé òògùn ibà ni ìwọ mọ̀, tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, wàá rí ẹlòmíì tó ṣe pé òògùn jẹ̀díjẹ̀dí òun ni òun máa sọ nínú ẹgbẹ́ náà. Ìwọ tó mọ òògùn ibà tẹ́lẹ̀, ìwọ náà wá jẹ àǹfààní òògùn jẹ̀díjẹ̀dí tí ẹlòmíì sọ. Àwa tá wá wà nínú ẹgbẹ́ náà, a ti lé ní 200 báyìí. Ó túmọ̀ sí pé tí àwa tá wà nínú ẹgbẹ́ yẹn, tá bá bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan ẹyọ kọ̀ọ̀kan fún ẹ, ó túmọ̀ sí pé wà mọ nǹkan 200, ìwọ tó ṣe pé nǹkan ẹyọ kan péré ló mọ̀ tẹ́lẹ̀. Àti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ó rọrùn, àti registration, àti ID card, àti form, àti gbogbo ẹ̀, ₦5,000 péré ni. Ẹgbẹ́ ta register lọ́dọ̀ ìjọba ni tó ṣe pé ó ní ọ̀rọ̀ ID card nínú. Ibo wa lẹ máa san owó náà sí, ìyẹn lẹ máa wá kàn sí mi lórí WhatsApp number mi, 08028565188. Ẹ má pè nọ́mbà náà, ẹ send WhatsApp message ní ká lè ráyè bára wa sọ̀rọ̀ dáadáa. Ẹ wá mọ̀ pé tèmi bá ń ṣe ìpolówó ẹgbẹ́ báyìí, mo máa ń fún wa ní àwọn nǹkan kan. Ohun tí mo fẹ́ fún wa lónìí, òun náà ni iṣẹ́ àánú, àṣírí bíbò tó ṣe pé àwọn èèyàn wọ́n máa fi owó ṣàánú wa ni. Ó rọrùn láti ṣe, kò sẹ́ni tí ò lè ṣe. Ìwọ tó kì í ṣe babaláwo, o lè ṣe. Ìwọ tó kì í ṣe oníṣègùn, o lè ṣe. Bákan náà, ìwọ oníṣègùn náà, o lè ṣe. Alákọ̀wé lè ṣe, kò sẹ́ni tí ò lè ṣe. Iṣẹ́ àánú ni, àṣírí bíbò ni, káṣírí wa má tú, àwọn èèyàn máa fowó ṣàánú wa. Tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká wá ewé làpálàpá. Làpálàpá pé oríṣi méjì, ó ní funfun, bẹ́ẹ̀ sì ni ó ní pupa. Funfun ni èyí tẹ́ máa wá. Tó bá ṣe pọ́kùnrin ló fẹ́ ṣiṣẹ́ yìí, á já ewé làpálàpá mẹ́sàn-án. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin ni, á já ewé làpálàpá méje. Á wá mú ewé yìí, á gún pẹ̀lú ọṣẹ. Ògìrì epo òun la máa wá fi pò ó. Ògìrì epo fún àǹfààní àwa tá bá mọ ohun tó ń jẹ́ ògìrì epo. Ẹ mọ̀ pé tó bá rọ epo sínú ìgò, àwọn kan máa ń wà lókè, àwọn kan máa ń wà nísàlẹ̀. Èyí tó wà nísàlẹ̀ yẹn ó máa thick ju èyí tó wà lókè lọ. Èyí tó wà lókè yẹn á kàn dàbí omi lásán, ṣùgbọ́n ó máa ní colour epo pupa. Ẹ bá ṣe lè júwe fún àwọn ọmọ ayé ìsín nìyẹn. Ògìrì ló máa ń wà lókè. Kẹ̀tẹ̀pẹ̀ tó wà nísàlẹ̀ yẹn, òun gangan ni epo. Ògìrì yẹn tó wà lókè tí mo ló dàbí omi tó wà ní colour epo pupa yẹn, òun la máa fi po iṣẹ́ tí mò ń sọ yìí. Tá bá ti pò tán, jẹ́ ká kó sínú ike kan.
Ká wá fi ọmọrí dé, àwa fi sílẹ̀ fún ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ 3 yẹn, ẹ jẹ́ ká máa wẹ̀ láràárọ̀. Ṣùgbọ́n àwọn ọjọ́ méjì kan wà téèyàn ò ní lò. Ẹ má lò ní Tuesday, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ má lò ní Saturday. Ìwọ ẹ̀ nìyẹn. Ẹlòmíì a máa béèrè pé kí ni repercussion ẹ̀? Kì í ṣe gbogbo nǹkan náà ló máa ní repercussion. Àwọn nǹkan tó lágbára àbí nǹkan tí ò dáa ló máa ní repercussion. Bóyá kí èèyàn mú èèyàn ẹgbẹ́ ẹ̀ kó yọ nǹkan kan lára ẹ̀ kó fi ṣe òògùn, àwọn ló máa ní repercussion. Kò ń ṣe irú eléyìí lèèyàn máa ń béèrè pé kí ni repercussion ẹ̀. Á dára fún wa, á jẹ́ fún wa. Ọlọ́run tó ń jẹ́ kí òògùn máa jẹ́, á jẹ́ kó jẹ́ fún wa.